Wà láàrin yín tó bá lọ́mọ kékeré lọ́wọ́ tí ò bá lè tọ́ nílé ìwé, ẹ̀yin 10 péré máa tọ́ láti primary school dé university.
Báwo ṣe ṣàṣeré yẹ̀ṣẹ̀ ògbódò àbẹ́sàbẹ́ àrọ́dọ̀ yẹ̀ṣẹ̀ ògbódò.
Ẹ pàtó fún yàrá jò ojú àná. Ṣé wá easy ni? Ṣó easy ni? 20 lọ ní ká fún ní ìsàtúnṣe àdìtẹ̀ ìwọ.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Gbogbo ọmọ tó wà bẹ́ẹ̀ ló máa ṣorí. Gbogbo ọmọ tó wà bẹ́ẹ̀ ẹ̀ ní ṣòfò ẹ̀mí, ẹ̀ ní ṣòfò ara, inú yín á dùn, ayọ̀ yín á kún. Mo fẹ́ kẹ́ bá a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fọ́jọ́ èní wípé ó wáyé. Ẹ̀yin màmá yìí á da lágbára Ọlọ́run. Mo fẹ́ kẹ́ bá a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣé máa rí pé kò sí kankan láyé, kò múlẹ̀ mọ́fò ni o. Ẹ wo sàárè ọmọ, sàárè ìyàwó àwájú, wọ́n ti lọ láyé, kò sẹ́ni tó rí wọn o, ó kù sí ọwọ́ wọn. Gbogbo ara máa lọ́njọ́ kan o, ṣùgbọ́n ká lọ níjọ́ tí Ọlọ́run bá ní ká lọ, ká má lọ láyé rédèrèdè, ká má lọ láyé rádaràda. Kò sí, mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé kò sí kan tó wà ní ayé. Alówó a máa lọ, alówó a máa lọ, akọ́lé a máa lọ, àkọ́lé a máa lọ, ara mọ́tò a máa lọ, ara mọ́tò a máa lọ. Ẹ má fi ara yín ṣe yẹ̀yẹ́. Ọmọ alágbájá lọ yunifásitì, ọmọ mi ò lọ, ẹ má fi wọ́n ṣe yẹ̀yẹ́. Ọmọ ẹlòmíì lè máa lọ yunifásitì kó jẹ́ gómìnà ìlú. Ẹ má fi ara yín ṣe yẹ̀yẹ́, má máa bú ọmọ ara yín mọ́. Ẹ tí ò lówó lè nílé lówó lọ́la. Adìyẹ tí ò tí
Ó sì máa jàgbàdo.
Àjàgbàdo. Ẹ lẹ́nìí, opó tó bá wà láàrin yín, tó bá lọ́mọ kékeré lọ́wọ́ tí ò bá lè tọ́ nílé ìwé, ẹ̀yin 10 péré máa tọ́ láti primary school dé university. Ẹ wá bá àǹtí yìí, ẹ register, ẹ fún phone number, wọ́n máa create WhatsApp, màmá máa rán lọ sílé ìwé. Ẹ gbọ́ bí o, gbogbo Ìjẹ̀ṣà, nítorí pé ìwé tí ọmọ bá kàwé, torí pé ẹlòmíì kò ní owó láti lọ́mọ lọ léèwé. Àwọn ọmọ yẹn dẹ̀ jẹ́ ológun ọmọ, wọ́n jẹ́ ológun ọmọ, ògùn ọmọ Ìjẹ̀ṣà oníwọlẹ̀. Àwọn nínú a máa mú èèyàn 10, ẹ wá register, a máa mú èèyàn 10 láti term tó ń bọ̀, láti primary school dé yunifásitì. Olódùmarè, gbogbo kọ́kọ́ ló ń jẹ, tá bá fi ló ń jẹ lẹ́nìí, a fi ló ń jẹ lọ́la. Àwọn ọmọ wa ẹ máa jó oúnjẹ tán. Tá bá gba Indomie kátó kan lẹ́nìí, ó tó pọ̀sẹ̀ kan ti tán. Tó èrè ní ọmọ, àwọn máa ṣe bẹ́ẹ̀ lọ́dọọdún. So Olódùmarè á wà pẹ̀lú yín o, inú yín á dùn o, òkú yín á yọ. Nǹkan tá a bá lè fi ràn yín lọ́wọ́, á fi ràn yín lọ́wọ́. Nǹkan tá a bá fẹ́ látọ̀dọ̀ wa, ẹ register pẹ̀lú wọn. Ilé tá a bá lè ṣe, à ń ṣe. Oúnjẹ kọ́lá máa fi lọ́dọ̀, ẹ ń jẹ lóúnjẹ lé yín, oúnjẹ kọ́lá máa fi lọ́dọọdún. Ẹ ká ṣe empowerment fún yín, inú yín á dẹ̀ dùn, ayọ̀ yín á kún. A fẹ́ fún àwọn èèyàn 200 ní scholarship ní polytechnic. Àwọn tó bá ti parí secondary school wọn, tó bá ti gba result WAEC wọn tó dẹ̀ wá òkè, Ẹ wá register, wọ́n máa parí, wọ́n máa fún wọn ní form tó máa fi parí polytechnic. Lọ́wọ́lọ́wọ́ báyìí, polytechnic la ní lọ́wọ́. Elédùmarè á wà pẹ̀lú yín o. Ẹ tó bá dẹ̀ ti kọ́ṣẹ́ télọ̀ náà, tó bá ń fẹ́ràn iṣẹ́, ẹ wá kọ́lẹ̀. Ṣẹ gbọ́? Ẹ àmín, àmín, àmín Olúwa.
DJ.
Màmá, kí lẹ fẹ́? Kò sí ìrànlọ́wọ́ ìrànlọ́wọ́ lórí àwọn ọmọ mi. Ọkọ yín kọ́? Irú ìrànlọ́wọ́ wo lẹ fẹ́? Níléèwé. Ọmọ kan la lè tọ́ léèwé o. Ó yá, wá register. Ẹni tó bá tún ní béèrè o.
Ẹ dákun, ẹjá sún lẹ́yìn, ẹ dákun, ẹjá sún lẹ́yìn, ẹjá sún lẹ́yìn, ẹ dákun, ẹjá sún lẹ́yìn fún màmá, ẹ dákun.
Ẹgbẹ́ àwọn courses tó ń ṣe ní national diploma, that is ND. ND yẹn wọ́n ti fún scholarship for the 2 years tẹ́ máa ṣe scholarship ẹ̀ wà. The only thing tí wọ́n tí ìyálájẹ́ ò ní ṣe ni pé wọ́n á sanwó lé o. Owó school yín fún ọdún 2 yẹn wọ́n ti san. Àwọn courses tẹ̀lé lè ṣe fún ọdún 2 yẹn ní computer science, computer engineering, electrical electronics, accountancy, business administration, mass communication, public administration, estate management. Ẹ pàtẹ́wọ́ fún Ìyálájé Oòduà náà. Ṣó wá easy ni? Ṣó easy ni? 20 lọ ní ká fún ní ìsàtúntì àdìtẹ̀ ìmọ̀. Àwọn program kan tí wọ́n wà, wọ́n tún máa ṣe weekend o. Friday, Saturday, Sunday. Gbogbo ẹ̀yin ìyàwó lè tẹ wà ń bì báyìí. Tẹ bá fẹ́ ṣe part time, kò ṣe àwọn arúgbó o. Àwọn ìyàwó ilé ni mo sọ. Wọ́n ní nǹkan tí wọ́n pè ní public health tẹ lè ṣe. Wọ́n ní social work tẹ lè ṣe. Àwọn iṣẹ́ tí ń tà ní ìsinyìí o. Wọ́n ní paramedics àbí ẹ̀ àwọn ọlọ́pàá tó bá náà fáwọn ẹ̀tọ́ bá sì. Wọ́n ní health technician. Wọ́n tún wá ní iṣẹ́ kan tó tún lè ṣe, wọ́n pè ní caregiver.
Ọmọ wa ló tẹ̀lé òun gbogbo. Ọmọ bá ti yá kó kàrà kọ́bọ̀ òun kémi rán olóògbé èmi rán. Èmi rán kó kàrà kọ́bọ̀ òun. Wọ́n bí lápò gbódòdó. Èmi lápò gbódòdó. Èmi lápò gbódòdó. Ee, ọmọ wẹ́wẹ́ ọmọ wẹ́wẹ́ ọmọ wẹ́wẹ́ ọmọ kẹta òun nílé ọmọ orí iná yọ̀ kẹta tèmi ọmọ mi ọmọ ìyá kò gbódòdó ọmọ ìyá kò gbódòdó ọmọ ìyá kò gbódòdó. Ìyá bọ̀rẹ̀ o, ìyá bòbò. Ìyá bọ̀rẹ̀ o, ìyá bọ̀ òjòṣà, egungun òrókè òdòdó láyé. Ìyá bọ̀rẹ̀ o, ìyá bọ̀rẹ̀ o, egungun òrókè, egungun òrókè, egungun òrókè, egungun òrókè. Ara rí ẹni ọgbọ́n, yèsí àbòdè, yèsí àbòdè.
Eya yẹ pé yẹ ṣe ògùdè. Eye ọmọ gbọ́dọ̀ yẹ ṣe ògùdè. Ọmọ òjèṣà ṣeré yẹ ṣe ògùdè. Ọmọ ìjọba ọ̀rọ̀ yẹ ṣe ògùdè o. Ọmọ wa òbòkúrẹ́ bí ọmọ àtẹ̀kọ́ làárọ̀ rà. Ọmọ alómọdé àjẹtò bẹ́ẹ̀ lọ́nà. Yé ẹ̀sẹ̀ pé yẹ ṣe ògùdè. Ọmọ wa ọmọ ọmọkùnrin bí ẹ̀dẹ̀mọ́là. Ọmọ òjèṣà ṣeré ọmọ nílẹ̀ òkú. Ee yẹ ṣe ògùdè. Ó yẹ sọ pé àmì orí ọ̀rọ̀ tàbí orí ọ̀nìyàn burúkú lérò kérò. Bóyá tàbí orí ọ̀nìyàn burúkú lérò kérò. Ọ̀nìyàn burúkú lérò kérò. Ọ̀nìyàn burúkú lérò kérò. Ọ̀nìyàn burúkú lérò kérò. Ó yà fẹ́ yàwó àràmàlú láwùjọ kò ṣàwọn. All right, Ọlábíjì, Ọlábíjì.
Submit it here now. Please fill and submit. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tẹ́ bá ti fill form, ẹ jọ̀ọ́, ẹ bá wa dá padà síbi tẹ́ ti gbà á. Ẹ ṣé gan. Ẹ má mú lọlé o, ẹ lè kẹ́ dá padà.
Ẹ dákun, ta ló gbé lábì látàárọ̀?
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá.